Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yà àbáká akúrọ̀bà àṣojú wa. Ètò ṣọ́tà àǹfààní tẹ́wá tún fẹ́ gbọ́ lẹ́ṣọ̀ tẹ́fẹ́ kó tún wá ṣe lẹ́ṣọ̀ ó tún lè ṣe fún yín. Kò sí káràkítà tẹ fún nínú Yorùbá movie tí ò lè ṣe. Born actor ní Ibrahim Chatta. Kò sí káràkítà tẹ fún nínú Yorùbá movie tí ò lè ṣe. Ṣéwù gbogbo ní tíátà. Ó tún ṣe wàásù nílẹ̀ Áfíríkà nílẹ̀ fi ṣe Ibrahim Chatta. Máa retí mi very soon. Mo ń bọ̀ ní fífi lè ṣe. Mo ti wá bẹ̀rẹ̀ ajíwá, mo wá ṣiṣẹ́ ni. Eléyìí tá a fẹ́ padà, a máa wá for pleasure. A máa wá gbádùn gbádùn. Gbádùn gbádùn la máa wá mú. Ibrahim Chatta mo ṣe. Alábíà wọn. Ṣáàtà yìí ó ṣe gan, òní òní bó. Ilé Ṣáàtà mo ṣe. Ọlọ́run bá gbà yín láàrẹ̀ òpin láàbẹ̀ká aláàbí láyé. Èèyàn tí ó fún mi ló kò lè fún mi ní wàhálà. Èèyàn tí ó fún mi ló sọ̀rọ̀ kò lè fún mi ní wàhálà. Èèyàn tí ó fún mi láṣọ kò lè fún mi lóṣù. Èèyàn tí ó fún mi ní dùnú kò lè fún mi ní ìbànújẹ́. Èmi náà nípa lọ́wọ́ yín láíláí, yóò nípa lọ́wọ́ yín o. Àlẹ́ mi náà nípa lọ́wọ́ yín láíláí. Ẹ sọ fún màmá mi sí má kì í dànù. Àṣìlè pẹ̀lú àdúgbò ẹ̀ṣọ́ pààyàn. Ẹ̀ṣọ́ pààyàn. Ẹ̀yin àríkù tó ń pòwe. Ẹni wọ́n sọ fún ẹ̀rọ ẹ̀ ń pa ẹ́. Àṣírí báyọ̀ máa ní jásí ẹ̀ ooo rárá rí. Àní eré wọn ní jásí ẹ̀ ooo mọ́. Àwọn ọmọdé sọ pé ọ̀gá láyé màrí ta sórí pé ó dá ọ̀gá. Wọ́n ti ní jọ́ǹpá àṣọ. Ẹ̀rọ sísí kìíní ẹ̀rọ mi wọ́n tíráì gan. Kò bí ọjọ́ ọkọ̀ máa rẹ́jò sí i. Èmi náà wọ́n àjọṣe ẹ̀yà ìyá. Èmi á lè ní ilẹ̀ ìyá. Sísí kìíní ẹ̀rọ mi wọ́n tíráì gan. Orí èmi náà wọ́n àjọṣe ẹ̀yà ìyá. Ìyá rẹ̀ ní Amẹ́ríkà náà màmá rẹ̀. Ìyá rẹ̀ ní Amẹ́ríkà náà màmá rẹ̀.
Ó ti pọ̀ dájú, ó ti pọ̀ dájú. Èyí àwọn ní Amẹ́ríkà náà màmá rẹ̀. Àlàbí ọjọ́ yẹn máa rí ọ̀rọ̀ bá a sọ̀rọ̀. Ibi láti wọ́n ti rò pé kiri. Kò lè bá wọn jẹ́ ní àwọn òwe padà. Lọ́mọ tí wọ́n fọ sí àpè kankan.
Àlàbí ọjọ́ ẹ̀ máa rè ó Pasuma. Ìwọ láti wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọ̀hún.
Ó padà o.
Tí wọ́n bá sọ pé ọmọ ni.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi bá sọ̀mọ́. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi ní kẹ́mi. Ìtàn yé mi nífẹ̀ẹ́ òkòtòkòrò. Àtìlẹ́dìde wádìí ìṣòro olùjọ. Èmi náà mọ̀ pé wọ́n padà di ọmọ tán sọ. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pin kó tèjò. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pin kò tí bọ́. Mo ti rò pé mo jẹ́ àkóní kò tóbi. Ọba mi kì í forúkọ rò mí ó wá sọ. Ọlábàdé lórúkọ mi mọ́mọ́ kan. Èkìní ó padà o. Ẹ wò ní ẹ tún àná láti gbà ó. Ẹ wò ní ẹ tún àná láti gbà. Akọ̀ wa bí ẹni ò sí oníjọ́. Tẹ́gbọ̀n ní tó jẹ́ gbádùn kọ́kọ́ jẹ́kọ̀ọ́. Ara tó sùn níbi sùn kan sùn bá tó kiri. Traffic ayé ti gbé mi ìbáṣọ tí wọ́n. Láì mọ̀ à, bọ́ọ̀lù mọ́ à, kò yẹ mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye láti bẹ̀rẹ̀. Ẹmu mẹ́ta lè fi fi hàn tó mi. Má sàré o má dẹ́ dúró o má jàgàn. Wọ́n ní mọ́ kí wọ́n ṣe èdè o. Láyé lẹ́ni àrùn ìpín bá padà dé ní ìdókòwò yìí. Táyé gbọ́dọ̀ kúlẹ̀ àfún òkòtò dé. Gbẹ́gẹ́rẹ́ ó padà o. Má dúró má jàgàn, má sáré àṣàjò gbogbo. Má dúró má jàgàn, má sáré àṣàjò gbogbo. Ẹ báyé òní kòrò, ẹ̀dá lè jáde ńlá. Ọmọ pé bórí ẹ bá sùn wọn, má bórí náà pamọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.